Ọwọ́ NDLEA tẹ àwọn 14 tí wọ́n ń ta egbòogi olóró lẹ́kìtì. Àjọ tó ń gbógun ti lílò, títà àti gbígbé egbòogi olóró nílẹ̀ wa, National Drug Law Enforcement Agency (NDLEA), ẹ̀ka tìpínlẹ̀ Èkìtì ti ṣàfihàn àwọn 14 tọ́wọ́ tẹ̀ pé wọ́n ń ṣòwò igbó àtàwọn egbòogi olóró míì. Àjọ náà ṣàlàyé pé agbègbè Àtikọ́kán àti àdúgbò Ìṣàtọ́ ní Adó-Èkìtì nípìnlẹ̀ Èkìtì lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Nígbà tó ń ṣàfihàn àwọn afurasí náà, ọ̀gá àgbà àjọ NDLEA nípìnlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Sunday Aina, sọ pé àwọn afurasí yìí tí àwọn oníṣòwò egbòogi olóró jẹ́ mẹ́ta lára wọn lọ́wọ́ tẹ̀ lásìkò tí àjọ yìí ń ṣètò ìpolongo láti gbógun ti lílo oògùn olóró ọlọ́sẹ̀ kan tí àjọ náà ṣẹ̀ṣẹ̀ parí. Ètò ìpolongo náà tí wọ́n pe àkórí rẹ̀ ní Operation Clean Up Àtikọ́kán, èyí tó túmọ̀ sí gbígbá àdúgbò Àtikọ́kán mọ́ nínú lílo egbòogi olóró, ní àwọn ọ̀gá àgbà àjọ náà àti àwọn ọmọọṣẹ́ wọn kópa nínú rẹ̀. Àìná ṣàlàyé pé láàrin oṣù 2 péré, kò dín ní 50 afurasí tí ọwọ́ ti tẹ̀, tí àwọn sì ti ṣe àfihàn wọn kí wọ́n tó kó wọn lọ sílé ẹjọ́. Ó sọ pé NDLEA ìpínlẹ̀ Èkìtì ti ṣetán báyìí láti ṣe gbogbo ohun tó bá wà ní ìkápá wọn láti fọ gbogbo agbègbè Àtikọ́kán mọ́ àti kí gbogbo àdúgbò tó wà ní Adó-Èkìtì lè mọ́ nínú òwò igbó ṣíṣe. Ọ̀gbẹ́ni Àìná fi dá àwọn èèyàn lójú pé àjọ náà tí òun jẹ́ ọ̀gá wọn nípìnlẹ̀ Èkìtì kò ní fojú re wo àwọn amúgbó àtàwọn tó ń ṣe òwò igbó nípìnlẹ̀ ọ̀hún. Ó ní, ní kété tí mo dé ìpínlẹ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àjọ NDLEA, ohun àkọ́kọ́ tí mo pinnu láti ṣe ni pé mo ní láti fọ gbogbo ìpínlẹ̀ Èkìtì mọ́, ní pàtàkì jùlọ àdúgbò Àtikọ́kán. Bákan náà ni mo tún pinnu láti bẹ̀rẹ̀ ètò ọlọ́sẹ̀ kan láti ṣe àfọ̀mọ́ àwọn àdúgbò kọ̀ọ̀kan tí wọ́n ti ń ṣe òwò igbó àti egbòogi míì. Ètò náà ti ń sèso rere pẹ̀lú bí ọwọ́ wa ṣe tẹ díẹ̀ lára àwọn tó ń ṣòwò igbó àti egbòogi olóró mìíràn tí kò bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu. Àwọn 14 tí ọwọ́ wa tẹ̀ yìí ni wọ́n ń ta igbó fún àwọn alágbàtà míì, tí wọ́n sì tún ń tà á fún àwọn tí wọ́n mú. Ọ̀gá NDLEA yìí ṣàlàyé pé igbó àti egbòogi olóró kan tí wọ́n ń pè ní ice ni wọ́n rí gbà lọ́wọ́ àwọn ọ̀daràn náà. Egbòogi méjèèjì yìí ló júwe gẹ́gẹ́ bí oògùn olóró tó lòdì sófin àti ìlànà àjọ tó ń gbógun ti egbòogi olóró nílẹ̀ wa. Ó wáá rọ àwọn òbí àti alágbàtọ́ pé kí wọ́n mójútó àwọn ọmọ wọn, kí wọ́n sì máa ṣàkíyèsí àwọn ọ̀rẹ́ tí wọ́n ń bá rìn láwùjọ. Taofeek Surdiq ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.